Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹlẹ́dàá ìgbàdé yọ. Èrè lónìí sí wa, August ènìyàn fíra rẹ̀ wé Ọlọ́run, àjẹ́ ayọ̀ ìyàwó. Erùpẹ̀ lásán ṣáà jẹ́, irú Ọlọ́run ni yóò sí o. Àyè rẹ̀ tí ẹlẹ́yà, kò lè fi tolúwa sí o. Òjò tó ṣú dẹ́dẹ́dẹ́, àtẹ̀tí ibi tó bẹ̀rẹ̀ sí o. Omi ọ̀rọ̀ ránṣẹ́, Ọlọ́run bẹ̀ lókè. Àsọ̀rọ̀ máa sọ fún ọba bá sí. Sọ fún ọba gbọ́. Àwọn ọkọ sẹ́. Aláṣẹ ọba sọ. Ọba sọ ní kí ló lọ. Ọba sọ fún wọn wípé àwọn kan ló dá mi. Ìgbésí sọ pé àwọn kan ló dá mi. Wọ́n lè fi sọ̀rọ̀ bí Elédùmarè. Àwọn kan ló dá mi. Ìgbésí ni blessing. Ọ̀yá ní èmi ti rójú rere rẹ̀. Olùgbàlà ṣe mí lóore o. Rúbẹ́tì àdúrà tí wọ́n ń gbà o. Bàbá ti mú lọ lé àṣẹ o. Ó lè mọ̀ wípé wọ́n sì ayọ̀ ọba. Àyà ó ní ẹ̀kọ́ ìtajà mọ́ wá bá ọ̀yọ́. Ọlọ́láyé ní tèmi kan. Lẹ́sìn ọlọ́láyé mo bá ròde ọba pàtàkì. Aya ADF ọ̀dọ́ ńlá tí mo bá ròde. Aya wọn lẹ́kìtì kété. Nkechi aya wọn l'Adó Èkìtì. Nkechi o, aya wọn l'Adó Èkìtì. Aya wọn lẹ́bù bá lẹ́gbàá. Tóbi bọ̀bọ̀ máa ló sanwó ẹ̀rọ àyànfẹ́. Ẹgbẹ́ tọ́jú tó ń fi òtóbi ọmọ. Ọmọ fálẹ́dọ̀ tí mo bá ròde ó ṣeun. Òní mọ̀ṣí kó ṣí má bọ̀bọ̀. Ọmọ bíbí rẹ̀ tí kò ṣe fowó rà. Ó ṣe o, ọmọ fálẹ́dọ̀. Nkechi o, ó ní sọ wípé ó ṣe àyè ọpẹ́ yọ. Ó ṣe àyè ọpẹ́ yọ. Mo dúpẹ́ àyè ọpẹ́ yọ o. Ó ṣe o, àyè ọpẹ́ padà yọ. Ẹ kọrin fún. Ó ti yọ. Nkechi mi lẹ́sìn náà. Nítorí pé ibi tó sì mí dé. Ọmọ ya Nkechi ìyẹn lábúlẹ̀ gbà. Mẹ́ẹ̀mọ́ pé mo lè débẹ̀ o. Lẹ́sìn mo ní ọlọ́gọ̀ Bẹ́rù bá mọ dúró ní àdúgbò. Bàbá ò ṣe. Bàbá ò ṣe. Bẹ́rù bá mọ dúró ní àdúgbò. Lẹ́tí yóò ti láàmì sọ́fà rẹ̀. Ayọ̀fálẹ́gàn l'Adó Èkìtì yóò ti láàmì sọ́fà rẹ̀. Aláyọ̀ dàbí ó. Nkechi Ayọ̀fálẹ́gàn. Tóbi ló ń sanwó. Tóbi ló ń sanwó ẹ̀ o. Nkechi Blessing. Ayọ̀fálẹ́gàn. Ó ti ṣọ́. Nkechi máa gbọ́ wò ó, ohun táyé bá sọ ẹ̀dá, wọ́n fi bú ẹgbẹ́ rẹ̀ la. Àwọn ọmọ tá ṣe fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ Adéyẹmí. Nítorí tí 80% ẹ̀dá láyé tí wọ́n bá ti fọ̀rọ̀, èmi ti fi 20% tó kù sílẹ̀ ọmọdé mú. Tí tó ké, ẹkí tí tó mi o, tí tó ké, ọmọ kan ń gbé mi lọ́kàn dé ẹ̀mí. Ọmọ kan ń jẹ́ mi lọ́kàn jẹ, wọ́n jẹ́ mi lọ́kàn gidi o. Tọ́lọ́ ń bá lè ṣe ohun tí mo fẹ́. Bébí ọlọ́dì tí tó ké, ó lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kọjá. Lọ́lọ́lọ́lọ́. Bébí ọlọ́dì, bébí ọlọ́dì. Ó lè máa láṣọ. Bébí òyìnbó aláṣọ. Yes. Wọ́n ṣe mí ṣìbálákà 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 ṣìbálákà. Bébí ọlọ́dì, ó ṣe mí ṣìbólógó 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 ṣìbólógó. Ẹ̀yọ́ ẹ̀yọ́ Olúwatóyìn world best ẹ̀yọ́ bébí ọlọ́dì ẹ̀yọ́ bá. Bébí ọlọ́dì ilẹ̀ dùgbẹ́. Kí ló fi rà? Bébí aṣọ kí ló rà? Ẹdún jalè. Ẹdún jalè. Ee ọlọ́ba. Ee ọlọ́ba. Ee gúnugún ẹyẹ o. Ẹyẹ ọ̀sà. Ìgbà olórí ẹ̀dọ́. Bèbí ọlọ́dì. Nítorí bèbí ọlọ́dì mo ní ẹ má jò já bọ́lẹ̀ o. Olúwa tóyìn ẹ má jò já bọ́lẹ̀ o.
Báwo, báwo?
Ìjọba ti yá ẹ̀jọ̀ bèbí ọlọ́dì àti sórí bàbá ló ń gbọ́. Ìṣe lọ́mọ wa tẹ́lẹ̀ tẹ́lẹ̀ sọ fún wọn. Àwọn aṣálà nílẹ̀ yìí o, ẹ máa yọ fún Áfíríkà. Àwọn aṣálà nílẹ̀ yìí, òògùn bá fi sórí ṣe ń bọ̀, èmi tí mo tó lọ, àbò ògbọ́rọ̀ mi lọ. Bẹ́ẹ̀ lọ́dún gbangba dẹ́kun o, kedere bẹ́ẹ̀ wọ́n. Nkechi, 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 Nkechi. Àwọn sọ́ni ìlú òpèlè, ẹ̀rù ìlọrí ìlú ìsìn. Olúwa tóbi ló ṣe àwọn ìtòṣì ní ìlẹsìn. Ẹ̀yìn àwọn ṣe. Ìtòṣì ní ìlẹsìn. Àwọn olóògùn àbájá máa gbọ́dọ̀ ní ti ìyá Tijó tijó pẹ̀tọ́lọ́jì tijó tijó ni ó wá má lọ gbàgbé ijó sílé máyà tó bá ti gbọ́ pé mi ìbẹ̀rẹ̀ mi. Tóyìn ìwà tó lóun mẹ́rin rẹ́ni bó ti ẹ̀ mẹ́rin àbọ̀gbọ̀hún erin ní òun àlọ́ sómi bàbá sọ pé mi ò lè ṣe. Jọ̀wọ́ tijó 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 ni ó wá má lọ gbàgbé ijó sílé tó bá ti gbọ́ pé mi ìbẹ̀rẹ̀ mi. Báwa bá ṣe tí olúmú ara bí tí ìgbókò wájú àti ẹ̀. Wọ́n mi lò ìwọ sábà mi lọ. Yẹ́lò yẹ́lò kétra àbíjú kúkú ó ṣe kísà ó ṣe pásápásá ó ṣe Jennifer ó ṣe Jennifer ó ṣe Tóyìn. Ọlọ́run tó ṣe tí tó òṣùpá o ṣe bóun ló ṣe tí tó òjò tó rọ̀. Ọlọ́run tó ṣe tí tó òṣùpá o ṣe bóun ló ṣe tí tó òjò tó rọ̀. Ọlọ́run tó ṣe tí tó òṣùpá o tóbi fọlájọ ṣe bóun ló ṣe tí tó òjò tó rọ̀. Ìkejì ní blessing.
Ọlọ́run tó ṣe tí kò ṣùgbọ́n ṣe bóun ló ṣe tí kò tó rọ̀.
Ìkejì. Blessing. Ọlọ́run tó ṣe tọdún tí ọdún dún. Ṣóun ló tún ṣe tó ṣe.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.